Má jíjó mi o, ẹ má jíjó mi o, ẹ má jíjó mi o, kẹ́ má lọ bí ti Indomie o. Ẹ má jíjó mi o, ẹ má jíjó mi o, ẹ má jíjó mi o, kẹ́ má lọ bí ti Indomie o. Fáṣọlá jíjó mi o, ó yá jíjó mi o, ẹ má jíjó mi o, kẹ́ má lọ bí ti Indomie o. Tinubu jíjó mi o, ó yá jíjó mi o, Ọ̀tẹ́dọ́lá jíjó mi o, kẹ́ má lọ bí ti Indomie o.
Ẹni wájú lẹ́rù ń bà, mami kílẹ̀ kan yìí tẹ́fẹ́ bẹ́ mi kúkú ń bà. Ṣara sísọ ni wéke, ọmọ orílẹ̀ ni mí ẹyẹ pé mi ló sùn bà. Dádì mi ò kẹ̀rẹ̀ sílé, kí ló ń ṣàtọ̀ náà ń bẹ̀rù lásìlẹ̀ àwọn olùmbà. Jàmá lọ ló yàwó bí. Sídìkì àbàdó wa ń bí. Mastercraft bá mi múṣẹ́ yẹn láti sàlẹ̀ káwọn ayé mọ̀ pé tán bí. Zebra lọmọ yẹn má lọ cross ẹ̀ kó má lọ lu mágùn. Wọ́n bẹ́ fún lábàtà wọn ya kétí wọn mọ̀ pọ́bọ ńlá gùn. Intro tó yẹ kẹ́ ṣe ló ní ṣókí, ẹ mọ́rọ̀ yẹn fagun.
Ẹ má jíjó mi o, ẹ má jíjó mi o, ẹ má jíjó mi o, kẹ́ má lọ bí ti Indomie o. Ẹ má jíjó mi o, ẹ má jíjó mi o, ẹ má jíjó mi o, kẹ́ má lọ bí ti Indomie o. Ó jẹ́ mo jíjó mi o, ó yá jíjó mi o, títí rè jíjó mi o, kẹ́ má lọ bí ti Indomie o. A má jíjó mi o, ó yá jíjó mi o, ayéré jíjó mi o, kẹ́ má lọ bí ti Indomie o. Ó ṣe wá ń bẹ̀ báyìí, ó ti wá bad báyìí, ó ti wá dògùn báyìí, sọ àmàmà bọ́ ẹ báyìí, ẹ̀ẹ́n kò sí iṣẹ́ pẹ́ o ṣàlẹ̀, a máa dá sí rock lẹ́ lórí ìgbàgbé. Ẹ ò mọ̀ rẹ́ni kejì, ọmọ yẹn lẹ́nu méjì, ọmọ yẹn fẹ́ lámi pa, ó tún lá bàbá àbèjì. Ó lóun ò láìpín tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní mo rà nísìnyí, ó ná Lámìdé ti blow mẹ́nu sí lo jazz. Wọ́n ló dàbí pé yahoo ló máa ṣe, wọ́n ló tún lè fi typewriter ṣàṣẹ. Ọmọ Yíbò tó wàá pò ṣe, ìyáláyà ẹ̀ òun pò ṣe. Èmi mo ti yóò báyìí, mi ò dẹ̀ mọ̀kàn tí mo kọ mọ́ right now. Mastercraft jọ bá ń sábìtì ẹ̀ sì jọ. Ẹ má jíjó mi o, ẹ má jíjó mi o, ẹ má jíjó mi o, kẹ́ má lọ bí ti Indomie o. Ẹ má jíjó mi o, ẹ má jíjó mi o, ẹ má jíjó mi o, kẹ́ má lọ bí ti Indomie o. Ó lè ṣàjíjó mi o, ó yá jíjó mi o, Susu jíjó mi o, kẹ́ má lọ bí ti Indomie o. Dọ̀tún jíjó mi o, ó yá jíjó mi o, Fàdé jíjó mi o, kẹ́ má lọ bí ti Indomie o. Vanessa, Vanessa, wọ́n ló lóṣó ni ẹ́ Vanessa. Yes, tonight is young, but it will last forever. If you know you a diva, follow me do the danger. Mastercraft, olóṣó yapajọ, jẹ́ ká ginger. Ẹ má jíjó mi o, ẹ má jíjó mi o, ẹ má jíjó mi o, kẹ́ má lọ bí ti Indomie o. Ẹ má jíjó mi o, ẹ má jíjó mi o, ẹ má jíjó mi o, kẹ́ má lọ bí ti Indomie o. Ṣínà jíjó mi o, General jíjó mi o, Gbémi jíjó mi o, kẹ́ má lọ bí ti Indomie o. Flavour ńkọ́ n'abalị a jó mi o, Báńkì jíjó mi o, kẹ́ má lọ bí ti Indomie o. Mastercraft, oya jíjó mi o. CDQ, jíjó mi o. Ọ̀pá six, Badosha, Fino, Ọba Àgọ́, jíjó mi o. Reminisce, Alaga, jíjó mi o. If you be smell yourself, but you like our package, jíjó mi o. Okay. Okay, so Johnson things, yeah, I know. There's nothing you can do about it. Ẹ máa jíjó mi. Jíjó mi, jíjó mi. Pẹ̀sẹ̀ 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 máa ń wọ̀. Action people that they come, that they go. If you see them, come up for road.
Mixing Foster.
What? What? Oh shit.